Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to share our videos, like our videos, subscribe to our channels, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogative comments. Thanks for watching. So we'll see you in our next videos. Stay blessed. We love you. Bye.
Why inconclusive? Why did they take Mohbad sample? Forward.
Òun àti Bọ̀súnbọ́lá mi yẹn tó bẹ̀tà láwọn méjèèjì. Bákan ni wọ́n ṣe ń sọ̀rọ̀ bí ẹni pé wọ́n ní
Injection nurse ló pa. If they know that the only proof standing on here is the injection of the nurse, why are they acting so suspicious? Because everything, all the movement of the Lagos State government with the authorities is showing that they are only lórí ẹ̀gún ni. Because ọmọ tó ṣẹlẹ̀, wọ́n ti roni ọ̀fẹ́ gbẹ́sẹ̀ lélẹ̀ because wọ́n mọ̀ pé táwọn bá gbẹ́sẹ̀ lélẹ̀, there is something ìyàn tó máa affect máa pọ̀. That's why they òtún ẹ̀ lọ́ ṣe ń tiro. So if you are saying that we don't, there is no proof, what other proof did you want? If you can sit down and think about your brain, tó bá lè fi ọpọlọ orí ẹ, ọpọlọ orí yín, kẹ́ lè fi rorí. People that are castigating Baba, tẹ bá lè jókòó kẹ́ forí yín ro, ọpọlọ yín rorí, tẹ́ pé kò ṣe pé ọpọlọ yín ti jọba. Ó ṣe pé bí àwọn táyà lọ́kọ́ sórí ọpọlọ yín. You will be able to know that what
A fi ọpọlọ yín rorí náà.
According to their narrative, ó lọ sí show, ó dé padà.
Ròdà sílẹ̀.
Wọ́n ní wọn ò anybody ò rí lẹ́yìn ìjọ Monday. Ẹ sọ pé ọwọ́ kékeré ní kò ṣe nǹkan tó pọ̀. Ẹ later ọwọ́ náà wú. Ẹ wá dúró, ẹ kó lọ sí hospital, kò lọ sí hospital. Ẹ wá dúró de nọ́ọ̀sì over 22 hours. Ẹ fi dúró de nọ́ọ̀sì. Nọ́ọ̀sì wá dé, ó wá fún ní injection. Ẹ wá sáré lọ ra injection míì. Injection tẹ́ tún nọ́ọ̀sì fún yẹn, èyí tó lọ rà.
Observe pé gbogbo ẹjọ́ tá a ti rò tẹ́lẹ̀ lọ́tún
Protective fún. Like ẹni tó bá lọ́pọlọ tó ń ṣiṣẹ́, tó ọpọlọ tó ń ṣiṣẹ́, tó yẹ pé bí ọpọlọ ẹran ló wà gbé ọpọlọ ẹja.
Wọ́n kàn rí fèsì gbogbo ẹjọ́ tó ti rò tẹ́lẹ̀.
With this narrative that I give you, nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé yẹn.
Owó gangan tó ń sọ̀rọ̀ ló lọ because if you have brain, kí ló dé bá bàbá sọ̀rọ̀ wípé why tí bàbá ò sign nǹkan tó ní kan sign? Why the issue on the ground kí gbogbo ẹ̀ tó dàrú?
Kò tí ì late now.
Why tí bàbá ò sign?
All the professional lawyers, kò tí ì late. Wọ́n sì tún lè sign ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Kò ì late.
Cancel it.
Ṣé ti rí, why are they telling us story? Kí ni Ṣe kí ló ti gbé wọlé?
Same stories.
Why are they telling us story?
Tí ó bá lè ṣe, kó resign.
Why are you saying that we should call the Lagos State government? If we calling the Lagos State government, is it Baba Mohbad will go and meet them? Is it not the lawyer? And you people doesn't want us to call the lawyer out. Ṣá okay, ṣá. I don't understand.
Ìjọba bẹ̀rẹ̀ sí ní pariwo orúkọ ẹ̀. Á ní ó ti sún òun jàre. Wọ́n ṣe pariwo orúkọ mi láti lọ sí ìgbà tó kú gbọ́mọ ìkìlọ̀ sí. And they won't be able to get justice for the boy. Because that's the method, that's the tactics they are using. That's why you can't see them whenever they open their platform. Bàbá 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 lọ́wọ́ pariwo. Tí wàhálà bá pọ̀jù fún yín, ẹ̀jẹ̀ lọ́pọ̀ ọmọ tí yín náà kẹlẹ́ ṣe justice fún. Is it a must? Is that a must for you guys to be on justice for Mohbad? If you cannot sit down and think critically, if Baba stand up today, that okay, I want the police to come and
Ọlọ́gbọ́n. Nìyẹn o. Aláwọ̀ lọ́mọ́lẹ̀.
Sanwó ya.
Girlfriend Sanwó-Olú.
Is it not
Òyọ́ girlfriend mi ni ò bá fẹ́ gbé fún Sanwó-Olú.
Same police?
Ta ló ń sọ̀rọ̀? Kí ló wí?
Màmá tí ṣe bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ ni.
Rárá, mi sọ̀rọ̀, mo ní ṣé olórí ẹbí tún lọ change aṣọ ni, kí ẹ pé mo sọ̀rọ̀.
Òtútù wọn lọ.
Tẹ́lẹ̀ bàbá kó bàbá ọmọ yín máa ọmọ yín ló sọ pé ẹ̀ bá mú ẹ.
Ajia.
Ẹ kóun náà lọ sẹ́wọ̀n ni.
Rúùlù rúùlù.
Ẹ padà pé bàbá o. Ah, ẹ lọ gbọ́ ọmọ yín kẹ lọ sí. Èmi kọ́ lọ́kọ àtìyàwó tí ń bára wọn jà.
Definitely the police know that Wunmi fought with Mohbad.
Ó máa mú fún bàbá ẹ̀.
All these things are there. It shows that the police are not ready to work.
Then when the lawyer Ẹ jọ̀ọ́, when the lawyer hear that, ẹ jọ̀ọ́, ẹ bá mi post mo wà níṣẹ́.
They just want to frustrate this man. Ẹ̀yin kan dẹ̀ máa jókòó. Àwọn tó àwọn wòlé tó
When the lawyer heard that bàbá èèyàn kan ló ti ń jà, ẹgbọ́n mo yín kẹ lọ sí. Kí ni action tí lawyer take?
Ó yà mí lẹ́nu o.
What are we talking about? Ṣé wo kìsà?
Doesn't force you. If you are tired, you go back home. Enough of calling him. And àwọn wèrè tó máa come from one platform to the other, saying Baba knows what by the boy. He's hiding the truth. Baba knows, like, I don't understand. What do you want him to say? To say something that is going to put him in a situation tó yẹ pé nǹkan kan tẹ́ jókòó sí lóyìnbó yìí.
Ẹ sọ new thing now, àbí èwo lẹ ń sọ?
Ẹ̀ as in,
Ẹ lè wá lọ́wọ́ láti wá gbà. Gbogbo yín jókòó dá ní pé bẹ́ẹ̀.
Ilẹ̀ Ibo ni wọ́n jókòó sí? Ṣé Nàìjíríà ni wọ́n wà?
Kò sí Nàìjíríà.
Ọ̀dẹ́ lẹ́nu dàtọ̀.
You are in diaspora, you can't come out to come. Tó bá gbé bàbá ní ìlànà tó bá ṣe ní tèlé ni, will you ṣe máa lọ ẹ máa lọ gbà wọ́n lẹ̀? Wọ́n ti
Ìwọ ń kọ́ jáde ìwádìí wọ́n tọ̀
Likewise,
Ṣe rí reverse psychology yẹn? Ṣe rí reverse psychology yẹn?
Àwọn náà bá dẹ̀.
Oh God, ah, ah, why this girl dey talk like this now?
Ó ń gbèjà Gùrẹ́sì ni. Gùrẹ́sì ni Protector bàbá yẹn.
Shey you dey put fear inside people's mind? I don't understand. Shey she dey try to put fear inside people's mind ni or in the name of guiding Baba?
Exactly what they told that man. Nǹkan tó ń fi sọ máa ẹ̀ nìyẹn. Àwọn nǹkan tó wọ́n bá sọ nìyẹn.
Ló fẹ́ máa dish out.
Àwọn people yìí pé kinní kan nìkan, ẹ má sign kinní yẹn o. Wọ́n fẹ́
And it's going to give him that that wisdom he will need, he will use navigate into situation.
Don't send Baba away from the right thing. They are the one.
Because it is obvious that the government are not ready, they don't want to do anything.
Àwọn wèrè aláyé báyìí.
But we are not going to relent.
Because ẹ sọ wípé kinní kan pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí, àwọn èèyàn kan fight bí kò arrest Wùmí, kò arrest àwọn kankan.
Telling them everything that we know about this case. We will be telling them and be telling them.
Ẹ jẹ́ kí máa yẹn sign kinní nǹkan tó ń gbé fún un pé kó sign, ẹ jẹ́ kó sign ẹ. Why are you now saying all this now?
Wọ́n ní a máa sọ̀rọ̀ fún wọn ní.
Kí ni way forward pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí sìn?
We are not blind.
Nǹkan tó yẹ kí bàbá yẹn ṣe, ẹ jẹ́ kó ṣe. Now you are telling us pé ẹ wọ́n fẹ́ kó bá pé nìkan kìnìkan bàbá yẹn kó má lọ arrest, tó má arrest. Exactly what they told him tó ń fi discourage ẹ, tó ń fi manipulate mind, tó ń fi jẹ́ kó sign kìnìún yẹn ni òun ni wọ́n wá síta wá ń sọ. Àṣírí gbogbo yín máa tó, àṣírí yín ò ní bò ẹ rí.
Let them know that we are not stupid. We know what is going on. We know what happened in that boy's house. But because they feel they don't want to do the right thing, they just don't want to do it. Because of the interest they have in this case. Because àmọ́ tó fẹ́ ń bẹ̀, àmọ́ tó ń bò. Why is it so hard? Because state want to take up a DNA case, a DNA test for somebody else's grandchild. Ṣé ìrẹ́ fún Wùmí lóyún ni?
Tí ò bá ti gbọ́n ní justice for Mohbad, kò lè gbọ́n láyé láti parẹ́.
Tẹ̀sán yìí, ẹ dẹ̀ mọ́ra yín o. Ọlọ́run dẹ̀ rí gbogbo yín o. Ṣé ẹ rò pé nǹkan tẹ̀ ń push báyìí, ẹ rò pé ó máa pay man ní at the end of the day? Ẹ máa jáde, ẹ máa sọ òyìnbó. Ẹ rò pé ó máa pay man yìí? Ọlọ́run dẹ̀ rí gbogbo yín o. Tẹ̀ ń push kìíní yìí o.
Ah, DJ.
Ó ṣe ń lọ ní ká máa fi ká máa sùn bẹ́ẹ̀.
DJ remix. Remix eléyìí tún lágbára.
Be there for life. We are here. Kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Ṣé kí ó tó ṣe ṣé kì í ṣe òyìnbó náà sọ látàárọ̀ ni àbí ló ṣe ìyá jáde ti sọ tọrọ náà.
For everyone to know that Lagos State o, ẹ dira o, ẹ má jọ pa yín o, torí tó bá pa yín, ẹ̀ ní rí justice. Babájídé Sanwó-Olú is not ready to give you justice. Ṣé má jẹ́ kó pa yín? Ẹ bá ti ń rí wọn tó ń bọ̀ báyìí.
Ẹ fi story lẹ̀. We want the outcome.
There is fear. This is fear mongering now. Which one be come pa yín, come pa yín, come pa yín? This is threat and fear mongering strategy. Shit.
We are here. We will be waiting.
Uh-uh.
God bless everybody.
Which one be come má pa yín, come pa yín, come má pa yín? Irú vulgar language wo nìyẹn?
Talking about it. And people that are working the Baba with Baba,
Using such languages.
The lawyers
Pa yín, come má pa yín, come pa yín.
Ọlọ́run dẹ̀ help bàbá yìí lágbára Ọlọ́run. And Guresi, Guresi, please, please and please and please.
Àwọn ẹbí wọn ti sún yàn.
The God, Almighty God is going to strengthen you. Ignore people. Don't talk too much. Don't answer them. Ignore them.
Because a lot of people that are shouting today, "Guresi mi o, Guresi mi, Guresi mi o." This is the question I'm always asking myself. I'm always asking them when I have the opportunity. What Guresi is doing with Baba? Ṣé o lè fi ilé ẹ lẹ̀? Can you leave what you are doing and come and be doing it?
Orí ẹ ló kò dá, orí ẹ ló dàrú.
No problem.
Orí ẹ ajé.
Every one of them cannot even do it.
I've said this.
They will sit down behind the keyboard side and be shouting, "Guresi, Guresi, Guresi." Àbí wàá dọ́pẹ́ bóyá Guresi ló gba esophagus wọn. Guresi ló mú ṣọ́ọ̀rùn wọn dání. I don't understand. But please, Guresi, if you are talking to anybody or you are playing with anybody, be mindful of what you say, you are going to say. Ignore so if
Ìgbà yìí láàárọ̀, be mindful of what you say, that after the damage control
Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ fún eléyìí, eléyìí ti fẹ́ sọ̀rọ̀ sí pé wá ajé ìwé adé àbí kí ló pè é?
Ọ̀rọ̀ wọn kún yé mi.
Kò sọ̀rọ̀ lẹ́nu.
Lọ́lá kò.
Ibo lóníranù ẹ wà nígbà táwa ń jagun Gùrẹ́sì? Where are you? Nígbà táwa ń jagun Gùrẹ́sì.
I guess this hijacking mid last.
Ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́yìn Tí wọ́n dájú wípé ta ló fẹ́ fi family sílẹ̀, ìwọ kọ́ ló máa sọ̀rọ̀ lẹ́nìí. Ìwọ tó jẹ́ pé they are just using you. Ó rò pé wọ́n ti gbé ọ̀pá àṣẹ fún ẹ ní ọmọ, they are using you ni, or maybe you are one of them tó kọ́ máa ń pariwo for anything ní Lagos State, Lagos State, Lagos State. I will continue calling Guresi and I will give it to him. Okay, ìwọ kò gbẹnu ẹ. Where are you when we are defending Guresi everywhere? Where are you? Are you there? Where is your voice? Àwọn olófo dédé.
Ó ti tán o. Ọ̀rọ̀ wọn ò yé mi, ọ̀rọ̀ ló yé.
Àwọn group méjèèjì tó ń pariwo ṣi láti ilẹ̀, kí náà ṣe? They are still bringing the old old conversation tó tún ń gbé padà wá, wọ́n tún máa padà sẹ́yìn àbí kán ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. So wọ́n mọ ohun tó happen. Kí wá ní pé wọ́n wá dúró, gbogbo wọn wá dúró kán hold together, kán dúró fún bàbá. Wọ́n wá ń jà. They are bringing confusion again. Wọ́n fẹ́ divert àwọn èèyàn lọ sẹ́yìn again. Àwọn ọ̀dẹ̀. Òun tó ń sọ̀rọ̀ gidi gan só lọ́pọlọ, tó bá lọ́pọlọ yẹ kó lo brain náà. Wọ́n ní pọ̀ láti ṣe. Gbogbo excuse yìí kò lè work mọ́ náà. Work mọ́ náà. Wọ́n mọ ohun tó happen náà. Àwọn náà kọ́sẹ̀. Gòrẹ́sì jẹ́ cousin uncle Mohbad. Gòrẹ́sì jẹ́ cousin uncle Mohbad.
Àwọn ta lẹ fẹ́ shut up? I've seen it on the 9th of September. Mo sọ, mo lọ fẹ́ jẹ́ ká shut up, kò ní ká má sọ̀rọ̀ yìí. Yes. Jọ, where is San Wahab Shitu? Iṣẹ́ wo ló ti ṣe? Nonsense. Ẹ tẹ̀ máa rò pọ̀ dé làwọn tẹ̀ ń bá sọ̀rọ̀. Mo ní mo èmi o, I don't care, I don't mean mọ́ pẹ̀lú mi o. Mi màá rẹ́yìn, mo fẹ́ rẹ́yìn just. Mi mọ́ pẹ̀lú mi o. Mi màá rẹ́yìn, mo fẹ́ rẹ́yìn just.
Wọ́n ń bí wọ́n ń gbọ́. Àwọn wọ́n dà pé network wọn. Wọ́n sọ gbogbo ẹ̀, wọ́n sọ gbogbo ẹ̀, ọ̀hún tí ẹ̀ mọ ibi tán ti bẹ̀rẹ̀, ibi tán máa end sí. Àwọn kò yí wọn lọ́pọlọ o. They don't have brain at all.